Gbòṣe láti òwúrọ̀ Èdùmàrè yóò dé ìgbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ ló sì láti lè ṣe ti Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí orúkọ oníròyìn ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti yí padà kúrò nínú ìlérí àyíká sí ìgbésẹ̀ gidigidi lórí àyíká pẹ̀lú ìfilọ́lẹ̀ ètò ìrètí ọ̀tun nípa àyíká. Ètò yìí ni Ààrẹ Bọ́lá Ahmed ṣe láti yí kúrò nínú ìlànà ìwé lọ sí inú àwọn ọjà àdúgbò, oko àti àwọn yàrá ìkàwé ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Charles Afa ló jábọ̀ ìròyìn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan Ọ̀gbẹ́ni Taiwo Oyèdélé gẹ́gẹ́ bí alákòóso ìṣúná fún ìpínlẹ̀ tí yóò rọ́pò Dókítà Doris Anite Nzoka. Àtẹ̀jáde kan láti ọ̀dọ̀ olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n inú, Báyọ̀ Ọ̀nànúgà, sọ pé Anite yóò lọ sí ẹ̀ka ìjọba àpapọ̀ tó rí sí ètò ìṣúná àti ìlànà gẹ́gẹ́ bí alákòóso fún ìpínlẹ̀ ipò kẹta ní ìṣàkóso ààrẹ. Ààrẹ Tinubu ti fi orúkọ Oyèdélé ṣọwọ́ sí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio fún ìbuwọ́lù. Ṣáájú kí ààrẹ tó yàn án sípò, Oyèdélé ló wá láti Ìkàràm Àkókó ní ìpínlẹ̀ Ondo tí ó sì jẹ́ alága ìgbìmọ̀ ààrẹ lórí ètò ìṣúná àti àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Oyèdélé jẹ́ 50 ọdún àti oníṣòwò nípa ọrọ̀ ajé àti onímọ̀ nípa ìlànà àwùjọ. Ó lọ sílé ẹ̀kọ́ gíga ìmọ̀ ẹ̀rọ Yaba níbi tí ó ti gba ìwé ẹ̀rí ìwé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ìṣúná àti ìṣirò owó. Ó sì tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ lọ sí ilé ẹ̀kọ́ gíga Oxford Brookes níbi tí ó ti gba ìwé ẹ̀rí ẹ̀kọ́ gíga nínú ìmọ̀ sáyẹ́ǹsì nínú ìṣúná tó wúlò. Ó tún kópa nínú ẹ̀kọ́ olùdarí ní ilé ẹ̀kọ́ ọrọ̀ ajé ti London, ilé ẹ̀kọ́ gíga Yale, ilé ẹ̀kọ́ tó ń kọ́ nípa okòwò ní Gordon àti ilé ẹ̀kọ́ Harvard Kennedy. Oyèdélé ṣiṣẹ́ fún PwC fún ọdún 22 bẹ̀rẹ̀ ní ọdún 2021 tí ó sì ní ìgbéga tí ó di òṣìṣẹ́ àgbà ní ilé-iṣẹ́ náà. Oyèdélé tún jẹ́ ọ̀jọ̀gbọ́n ní Fásitì Babcock ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà, ó jẹ́ amòye ní ilé ẹ̀kọ́ ìṣúná àti ìṣàkóso ilé-iṣẹ́ ti ìpínlẹ̀ Èkó. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa ṣàkóso ìmọ̀ ẹ̀rọ tó ní ṣe pẹ̀lú ìfowópamọ́ gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ olómìnira tí yóò sì rí sí ìdàgbàsókè iléeṣẹ́ ìfowópamọ́ lórí ètò ayélujára ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ni kókó ọ̀rọ̀ níbi ìgbọ́ràn ìta gbangba tí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ṣe lórí ìfowópamọ́ lórí ẹ̀rọ ayélujára, ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ. Isaac Mohammed ló jábọ̀ ìròyìn. Àjọ tó ń ṣàkóso ààbò oúnjẹ àti òògùn lílò ti bẹ̀rẹ̀ sí í ṣàmúlò òfin tó de títa ọtí inú ọ̀rá àti àwọn ọtí tó wà nínú ìgò kéékèèké tí kò ju 200 mítà lọ. Angaju Angarawa jábọ̀ ìròyìn pé àjọ náà ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ ìtanijí orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìtànkálẹ̀ nípa ìmọ̀ òfin náà. Níwọ̀n bí ó ṣe kù oṣù 10 sí ètò ìdìbò gbogbogbò ti ọdún 2027 ní orílẹ̀-èdè Nàìjíríà àti pé bí oṣù mímọ́ Ramadan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tó sì jẹ́ àkókò ìrònújinlẹ̀ nípa ti ẹ̀mí àti ìtọ́nisọ́nà fún àwọn olùdìbò láti ṣe ìpinnu wọn. Lára àwọn ìjíròrò báyìí ni alákòóso fún ìlera ìpínlẹ̀ àti ìgbáyégbádùn àwùjọ Dókítà Isaac Kúnlé Sàlàkọ́ darí gẹ́gẹ́ bí olùgbàlejò àgbà ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan kan tó wáyé ní Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Hakeem Jimoh jábọ̀ ìròyìn ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Ìdánilẹ́kọ̀ọ́ náà ló ṣokùnfà àwọn àáfàá àti àwọn mùmínì òdodo jákèjádò ìpínlẹ̀ Ògùn àti lẹ́yìn odi rẹ̀ láti mu nínú omi ọgbọ́n wáàsí àwọn ọ̀jọ̀gbọ́n ẹ̀sìn Islam. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí àkòrí tí ó pè ní ìlànà Islam fún yíyan òṣèlú nínú àpéjọ ètò òṣèlú àwarawa, olùdánilẹ́kọ̀ọ́ tí ó sì tún jẹ́ Amiru Mufasirin ti ìpínlẹ̀ Ògùn, Sheikh Sulaiman Mahmood, rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn mùmínì òdodo, láti yan olóṣèlú ẹni tí ó ṣe é fọkàn tán tí ó sì ní ìbẹ̀rù Ọlọ́run sí ipò ní ọdún 2027.
Tí ẹ dẹ̀ rí qualification lára ẹ̀, ó kájú ẹ̀, ó mọ̀wé, ó ti ṣe dáadáa fún yín rí tẹ́ ẹ ti rí. Àbí wọ́n pé wọ́n fẹ́ gbé ẹ̀tọ́ fọládùúgbò rẹ̀, aládùúgbò rẹ̀ ń ṣe mùsùlùmí, kì í ṣe Kìrìsìtẹ́nì, kódà kò lẹ́sìn kankan, má torí pé kò ṣe kankan ẹ má takò ó.
Mínísítà lábẹ́lé fún ètò ìlera àti ìgbáyégbádùn tí ó sì tún jẹ́ bàbá ẹgbẹ́ àwọn Progressive Muslim Clerics, ìyẹn àwọn àáfàá onítẹ̀síwájú mùsùlùmí ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, Ọ̀mọ̀wé Isiaq Kúnlé Sàlàkọ́ àti àwọn èèkàn èèkàn tó wà níjókòó gbàgbọ́ wípé aláṣẹ Bọ́lá Ahmed Tinubu Ní ohun tí ó nílò láti fi díje fún ipò ìṣèjọba lẹ́ẹ̀kejì látàrí àwọn àṣeyọrí tí ó ti gbé ṣe.
Àdúrà ẹ̀yin bàbá wa pẹ̀lú àdúrótì yín, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ yín, Nigeria is on its way out of that difficult times.
Wáàsí Ramadan náà ni wọ́n gbé kalẹ̀ ní ìrántí olóògbé bàbá mínísítà lábẹ́lé fún ètò ìlera àti ìgbáyégbádùn, ìyẹn Alhaji Yunus Akande Ọmọtọ́ṣọ́ Sàlàkọ́. Bùnmi Òní ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Ìròyìn wa ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.